Hallelujah to Jesus. Amen and amen. Ah, mo kí gbogbo ọmọ Ọlọ́run pé a kú ìsinmi àná, a sì kú ojúmọ́ láàárọ̀ yìí. Ní orúkọ ti Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, yóò jẹ́ ojúmọ́ ayọ̀ fún wa pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Èní ní ọjọ́ Ajé. Lórúkọ Jésù, a ó ní ajé lọ́wọ́, àní ní lọ́rùn. Ọ̀nà àbáyọ ńlá lórúkọ Jésù yóò sì là fún wa. Iṣẹ́ rere yóò wọnú àyànmọ́ wa wá. In the name of Jesus, in the name of Jesus. Mo kí gbogbo ọmọ Ọlọ́run pé a kú àdúrà. Lórúkọ Jésù, ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ojú rere fún wa, yóò jẹ́ ọ̀sẹ̀ àánú, yóò sì jẹ́ ọ̀sẹ̀ àṣeyọrí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó dára sí wa, gbé yín ga, ṣe yín lọ́ba torí pé ẹ̀yin ní Ọlọ́run. Àdúpẹ́ fún tẹ́ ti ṣe àti tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti tẹ́ ó tún padà máa ṣe. Ìṣẹ̀dá, lórúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Láàárọ̀ yìí, Ọlọ́run májẹ̀mú, sọ̀kalẹ̀ wá. Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Ọlọ́run bá wa sọ̀rọ̀. Ọlọ́run fọhùn agbára. Ọlọ́run jẹ́wọ́ agbára. Gbogbo agbára tá a wá nínú agbára Ọlọ́run tí a kò rí, agbára ewé ní tegbò ní tẹ́lẹ̀bọ̀ lóògùn tálákìtà tàwọn náà rẹ̀ tó ṣùgbọ́n táwọn pàtì múlẹ̀ òkùnkùn. Gbogbo agbára náà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ó yá, ẹ wọnú ìdè lọ bẹ́ẹ̀. Gbogbo agbára tó pinnu àti dí wa lọ́wọ́, èyí tí ò dí wa lọ́wọ́ tó ń ṣe tiẹ̀, kó náà ṣe tiẹ̀, káwá ṣe tiwa. Ṣùgbọ́n gbogbo agbára tó fẹ́ dí ẹ̀yin èèyàn yìí lọ́wọ́, tó fẹ́ dí ayé mi lọ́wọ́, tó fẹ́ dí ayé yín lọ́wọ́, lu agbára bẹ́ẹ̀ lórúkọ Jésù kan wọnú ìdè lọ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ó yá, kẹ́ ẹ gba àlàáfíà. Ìṣerere lórúkọ Jésù kó wọlé wá bá yín. Kí àánú Ọlọ́run kó fọhùn. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Jésù, ní orúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ayé wa yóò mú ògo tuntun wá. Bí gbogbo wa ti bí a ti fẹ́ gbàdúrà yìí, tí a sì fẹ́ wọnú májẹ̀mú tó lágbára lọ láàárọ̀ yìí, ẹ gbọ́ mi. Olúwa sọ nǹkan kankan fún mi tí mo sì rí pé yóò ṣe pàtàkì fún gbogbo àgbáyé. As you are watching this program, I want you to share this program this morning. Olúwa sọ nǹkan fún mi tí mo sì mọ̀ pé yóò ṣe pàtàkì fún gbogbo àgbáyé. Ẹ gbọ́ ohùn Olúwa o. Olúwa wí pé gbogbo ènìyàn, ẹ jẹ́ padà sọ́dọ̀ Olódùmarè. Ẹ padà sọ́dọ̀ rẹ̀ torí ká bàa lè dojúkọ ìjì tó tún fẹ́ dìde. Ẹ gbọ́ mi, mummy àti daddy, gbogbo àwa tí ọkàn wa ti ṣákọlọ kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ padà sọ́dọ̀ rẹ̀. Á gbàdúrà nísìnyí ká bàa lè dojúkọ ìjì tó tún fẹ́ dìde. Ní orúkọ Olúwa, ìjì náà kò ní í dìde o. Ìjì náà, lórúkọ Jésù, mo ní kò ní í ṣẹlẹ̀. In the mighty name of Jesus. Ẹ lákòókò ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tó ń dáhùn àdúrà, Ọlọ́run tí ò fi wá sílẹ̀, tí ò kọ̀ wá sílẹ̀, Ọlọ́run tí kì í yípo padà, Ọlọ́run tí kì í fi ipò rẹ̀ sílẹ̀ fún ẹnikẹ́ni. Wherever you are watching me, I want you to continue appreciating God this morning. Ẹ jẹ́ á máa dúpẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ pé a ó rí ọwọ́ Ọlọ́run lọ́nà tó yàtọ̀. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Gbogbo ọmọ Ọlọ́run, wherever you are watching me now, I want you to appreciate God right now. I want you to continue appreciating God. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Wherever you are watching me, I want you to appreciate God. Ẹ dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ Olúwa, nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìrandíran. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Ẹ ṣe lọ́ba àwọn ọba o. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tó dára sí wa, Ọlọ́run tó ṣe ohun tí ẹnìkan kò lè ṣe, Ọlọ́run tó fẹ́ràn wa, Ọlọ́run tó dúró tì wá, Ọlọ́run tí ò padà lẹ́yìn wa, Ọlọ́run tí ò fi ògo rẹ̀ fún ẹnikẹ́ni lórí ayé wa. Kò fi fún ènìyàn, kò fi fún aláwo, kò fi fún òrìṣà, Kò fi fún ọ̀rẹ́, kò fi fún ọkọ, kò fi fún aya. Ó gba ògo lórí ọ̀rọ̀ ayé wa fúnra lára rẹ̀. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan, gbogbo ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó jẹ́ ká ẹ máa sọ, Ọlọ́run tó jẹ́ ká máa sọ, Ọlọ́run tó jẹ́ ká máa wí, Ọlọ́run tó fẹnu wa ṣàṣẹ, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe ní ọba àwọn ọba. I want everybody to appreciate God right now. As you are watching this program, I want you to appreciate him. I want you to bless the name of the Lord. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Oore rẹ̀ pọ̀, àánú rẹ̀ pọ̀, ojúrere rẹ̀ pọ̀ sí wa. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan, mọ́mí àti dádì. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ibi tá a ti bẹ̀rẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ibi tó mú wa dé. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ibi tó mú wa lọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ìjì ò ní borí wa mọ́lẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ẹkún ò ní kàn wá. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ìjì ò ní kàn wá. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan pé a ò ní mọ tí wọ́n ń pè ní àṣetì. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Mọ́mí àti dádì, ẹ bẹ̀rẹ̀ sí jẹ́rìí orúkọ rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára rẹ̀. Ẹ jẹ́rìí orúkọ rẹ̀. Òun ni ọba láé àti láéláé, lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíì. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Orúkọ rẹ̀ ga káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run tí ò sọ èmi àti yín di atọrọjẹ, Ọlọ́run tí ò jẹ́ àmọ́ tọrọ, ẹ ò tọrọ lọ́wọ́ ẹbí, ẹ ò tọrọ lọ́wọ́ ará. Ọlọ́run tí ò jẹ́ kẹ́ ẹ mọ́ ká máa fi orúkọ yín bá yín gba owó lórí social media pé ká ràn yín lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. A ò fi yọ àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún wọn, but àwa fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan sàmà. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ máa ṣe lọ́ba àwọn ọba. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Ọmọ yín ò sọnù, aya yín ò sọnù, ọkọ yín ò sọnù, ilé yín ò sọnù, iṣẹ́ yín ò sọnù, àyànmọ́ yín ò sọnù, ilé yín ò dàrú, ẹbí yín ò dàrú, iṣẹ́ yín ò dàrú. Ẹ dúpẹ́ gan nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tí ò gbà kórí wa ó dàrú, kò jẹ́ kí ẹ̀jẹ̀ ó pọ̀ jù lára wa, kò jẹ́ kí ẹ̀jẹ̀ ó mọ̀ ṣaláì tó, kò jẹ́ kí omi ó pọ̀ jù, kò jẹ́ kí omi ó mọ̀ ṣaláì tó. Mọ́mí àti dádì, ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan. Ẹ máa ṣe lọ́ba àwọn ọba. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè. Èmi yóò gbé ọ̀gá ẹlẹ́dàá mi, èmi yóò yìn ọ́ o Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá o ẹlẹ́dàá mi gbogbo ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè. Ìbà máa ṣe pé Ọlọ́run tó wà pẹ̀lú àwa o, ìbà máa ṣe pé Ọlọ́run tó wà pẹ̀lú mi o, kí ni n bá ti ṣe? Mọ́mí àti dádì, ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa ṣe ní ọba àwọn ọba. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o. Jésù Olúwa àti Olùgbàlà wa. Mọ́mí àti dádì, níbi tí ẹ wà, Jésù Olúwa wa, ẹ gbọ́ àdúrà eléyìí. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ dáríjì mi. Bíbélì wípé tí a bá sọ pé àwa kò dẹ́ṣẹ̀, ó ní à ń tan ara wa jẹ ni. Ó tiẹ̀ wá sọ ní òtítọ́ kan kò sí nínú wa. Bíbélì jẹ́ kó yé wa pé gbogbo òdodo wa ó dàbí àkísà ẹlẹ́gbin. Ẹ bẹ̀ ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ pátápátá. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ pátápátá. Ẹ pé Jésù, ó yá àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, Ọlọ́run májẹ̀mú, ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, ẹ fi àánú dáríjì mí lónìí, ẹ fi àánú dáríjì mí, ẹ fi àánú dáríjì mí. Bá dádì àti mọ́mí, ẹ gbàdúrà. Olúwa, fi àánú rẹ dáríjì mí, ẹ fi àánú dáríjì mí, ẹ̀mí mímọ́ dáríjì mí, ipá àti agbára Calvary, ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí, ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí, ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí. Ọlọ́run dáríjì mi, ìṣẹ̀dá dáríjì mi. Gbogbo ọmọ Ọlọ́run, ẹ máa gbàdúrà. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, jẹ́ n ráàánú gbà, fi àánú dáríjì mi, fi àánú dáríjì mi, fi àánú dáríjì mi. Bàbá mi, fi àánú dáríjì mi. Ẹ Fi àánú dáríjì mi, ẹ fi àánú dáríjì mi. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pa ẹ̀gàn mi rẹ́, ẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ inú ọkàn, ẹ̀ṣẹ̀ inú ara, ẹ̀ṣẹ̀ èròkérò, ẹ̀ṣẹ̀ ìwàkiwà. Gbogbo ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà. Ọlọ́run, dáríjì mi, fi àánú pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi àánú pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Òjò àánú lé mi lórí. This is a new week, a new week, and it's a new season. Ẹ gbàdúrà. Olúwa, rọ̀ òjò àánú lé mi lórí. Gbogbo ọ̀nà, jẹ́ n ráàánú gbà lọ́sẹ̀ yìí. Ẹ pé Jésù, ó yàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, Olúwa, rọ̀ òjò àánú lé mi lórí. Ọlọ́run, rọ̀ òjò àánú lé mi lórí. Ìṣẹ̀dá, ẹ jẹ́ kí n ráàánú gbà lọ́sẹ̀ yìí. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí n ráàánú gbà, jẹ́ kí n ráàánú gbà. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí n ráàánú gbà. Ẹ béèrè fún àánú Ọlọ́run fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Ẹ béèrè fún àánú Ọlọ́run. Mummy àti daddy, ẹ má fi ṣeré sà. Ẹ béèrè fún àánú Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí n ráàánú gbà. Ìṣẹ̀dá, jẹ́ kí n ráàánú gbà. Ẹ̀mí àwọn wòlíì, ẹ jẹ́ kí n ráàánú gbà. Ẹ rọ̀ òjò àánú lé mi lórí, ẹ rọ̀ òjò àánú lé mi lórí. Ẹ ráàánú sí mi, ẹ jẹ́ kí n ráàánú gbà. Gbogbo ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà. Oh my God, Ọlọ́run, jẹ́ ráàánú gbà. Òjò àánú kó rọ̀ lé mi lórí, òjò àánú kó rọ̀ lé mi lórí. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Mummy àti daddy, ẹ tún àdúrà àánú yẹn gbà. God bless you, God bless you, God bless you, Mummy Mesha Olùṣègùn. Ẹ gbàdúrà. God, have mercy on me. Let me receive your mercy. Ìta fẹ́ ṣiṣẹ́ lé lórí láàárọ̀ yìí nìyẹn. Ọlọ́run, jẹ́ n ráàánú gbà. Ẹ̀mí Mímọ́, jẹ́ n ráàánú gbà. Ẹ pé Jésù, ó yàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, Ọlọ́run, jẹ́ kí n ráàánú gbà. Ìṣẹ̀dá, jẹ́ n ráàánú gbà. Ẹ̀mí Mímọ́ o, jẹ́ kí n ráàánú gbà láàárọ̀ yìí. Ẹ ráàánú sí mi ní gúúsù, ní àríwá, ní ìlà oòrùn, ní ìwọ̀ oòrùn, lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ ráàánú sí mi. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí n ráàánú gbà. Ìṣẹ̀dá, jẹ́ kí n ráàánú gbà. Ẹ̀mí Mímọ́ o, ẹ jẹ́ kí n ráàánú gbà, ẹ jẹ́ kí n ráàánú gbà, ẹ jẹ́ kí n ráàánú gbà, ẹ jẹ́ kí n rí àánú gbà. Ọba gbogbo ayé, ọba gbogbo ọ̀rọ̀, ọba gbogbo ìṣẹ̀dá, ẹ jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀mí Mímọ́ o, ẹ jẹ́ kí n rí àánú gbà nípa agbára Calvary. Ẹ jẹ́ kí n rí àánú gbà. Ẹ jẹ́ n rí àánú gbà nípa agbára Calvary, nípa àṣẹ tó gbé ọ̀run àti ayé ró. Ẹ jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀mí àwọn wòlíì, ẹ jẹ́ kí n rí àánú gbà, ẹ jẹ́ kí n rí àánú gbà. Jésù, jẹ́ n rí àánú gbà. Olódùmarè, jẹ́ n rí àánú gbà. Ẹ̀mí Mímọ́ o, jẹ́ n rí àánú gbà, jẹ́ n rí àánú gbà. Ẹ jẹ́ kí n rí àánú gbà. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ gbàdúrà. Ìwé ẹ̀sùn tí òkùnkùn fẹ́ fi fìyà jẹ mí, tí wọ́n kọ síwájú mi lónìí, Ẹ̀mí Mímọ́, fàáyà. Ìwé ẹ̀sùn tí òkùnkùn fẹ́ fi fìyà jẹ mí, tí wọ́n kọ síwájú mi lónìí, Ẹ̀mí Mímọ́, fàáyà. Àdúrà dàbẹ́. Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, ìwé ẹ̀sùn tí òkùnkùn kọ síwájú mi láti fìyà jẹ mí ní ọ̀sẹ̀ yìí, Ẹ̀mí Mímọ́ máa fàáyà. Ìṣẹ̀dá máa fàáyà, ìṣẹ̀dá máa fàáyà, Ẹ̀mí Mímọ́ máa fàáyà, ìṣẹ̀dá máa fàáyà, agbára Calvary máa fàáyà, Ẹ̀mí Mímọ́ máa fàáyà. Ọwọ́ Ọlọ́run kó fàáyà, àṣẹ májẹ̀mú kó fàáyà, àṣẹ Olódùmarè kó fàáyà, ọwọ́ Ẹ̀mí Mímọ́ kó fàáyà. In the mighty name of Jesus, in the mighty name of Jesus. Ọwọ́ Ọlọ́run fa ìwé náà ya, ọwọ́ Ọlọ́run fa ìwé náà ya. Jésù Olúwa wa. Mo gbọ́ Olúwa, Olúwa ní kí n bẹ̀rẹ̀ sí súre fún gbogbo ẹ̀yin èèyàn. Kí n tó bá wa sọ̀rọ̀ Ọlọ́run, Olúwa ní kí n bẹ̀rẹ̀ sí súre fún yín. Mo wí pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Bí ìsúre yẹn bá bá yín lára mu, ẹ máa type àmín níbikíbi tí ẹ bá ti ń wò mí. Mo sọ ọ́ lórúkọ Jésù, ẹkún yín tán láàárọ̀ yìí. Oh my God, oh my God, oh my God. Lórúkọ Jésù, àṣetì yín tán láàárọ̀ yìí. Lórúkọ Jésù, ìjìyà yín tán láàárọ̀ yìí. Lórúkọ Jésù, ìdààmú yín tán láàárọ̀ yìí.
Ọwọ́ tó ní ayé yín lára, ẹ type àmín, ẹ jọ̀ọ́, ẹ má fi ṣeré. Lórúkọ Jésù, ọwọ́ yẹn lànà. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Ọwọ́ tó ń fogun jà yín, ọwọ́ tó ní ayé yín lára, lórúkọ Jésù, mo ní ọwọ́ yẹn lànà láàárọ̀ yìí nípa agbára Calvary. Ọ̀rọ̀ jáde lẹ́nu mi, ó di àṣẹ. Ọ̀rọ̀ jáde lẹ́nu mi, ó di èdìdí. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ọwọ́ tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín, gbogbo ọwọ́ tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ jèrè ayé yín, lórúkọ Jésù, ó yá, ọwọ́ náà lànà, ọwọ́ náà lànà. Lórúkọ Jésù, mo ní ọwọ́ náà lànà. Ó di àṣẹ, ó di májẹ̀mú. Ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi láti wákàtí yìí lọ, láti ìṣẹ́jú yìí lọ. Ẹ gbọ́ sà, ẹni tó bá ní ká lọ sí ìgbèkùn, Bíbélì wípé ìgbèkùn ni yóò lọ. Ó ní ẹni bá fọwọ́ tọ́ ọgbà tútù, ejò yóò bù sán. Ó ní ẹni bá wa kòtò yóò jì sí fúnra rẹ̀. Mo sọ pẹ̀lú àṣẹ àti májẹ̀mú tó gbé ọ̀run àtayé ró, ẹni nawọ́ ibi sí yín lọ́sẹ̀ yìí, tó nà sí yín lọ́dún yìí, tó nà sí yín lóṣù yìí, ẹ máa type àmín, ẹ máa bá mi share program yẹn. Irú ẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù, mo ní kó lọ pa ara rẹ̀. Èmi sọ torí pé mo jẹ́ wòlíì Ọlọ́run. Ẹni nawọ́ ibi sí yín, ẹni nawọ́ ìkà sí yín, ẹni nawọ́ àṣetì sí yín, ẹni nawọ́ ibi sí yín, tó nà sí ọmọ, tó nà sí ọkọ, tó nà sí aya, tó nà sí aya ọmọ, tó nà sí ọkọ ọmọ, tó nà sí ọmọ ọmọ yín, tó nà sí iṣẹ́ yín, tó nà sí mọ́tò yín, tó nà sí ilé yín, tó nà sí ohun gbogbo tẹ́ ẹ ní, èmi sọ láì foríbalẹ̀ fún Báàlì, Ọlọ́run tó sọ mí di ọmọ ẹ̀rí, lórúkọ Jésù, irú ẹ̀dá bẹ́ẹ̀, ó yá, mo ní kí ikú ó pa á. Ó yá, ọ̀nà yín là. Bí mo ti gbóhùn Olúwa ni Olúwa ní bẹ̀rẹ̀ sí súre fún àwọn èèyàn yìí. Ẹ máa bá mi share program yẹn lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni sà, ẹ máa bá mi share, ẹ máa type àmín. Lọ́sẹ̀ yìí, mo ní ọ̀nà yín là. Ó di àṣẹ, ó di májẹ̀mú, ó di èdìdí. Ọlọ́run tí mo bá rìn láì dalẹ̀, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, Ọlọ́run gbogbo ẹran ara, bàbá àti màmá tó ń wò mí, àǹtí àti bọ̀dá tó ń gbọ́ mi káàkiri àgbáyé, lórúkọ Jésù, ó yá, mo ní ọ̀nà yín là. Ó yá, ọ̀nà yín ṣí, ọ̀nà yín là, ọ̀nà yín ṣí. Ẹ ò ṣàìsàn mọ́, ẹ ò ní ṣàìsàn, ẹ ò tún ṣàìsàn mọ́. Gbogbo ọwọ́ ibi tó ń nà kọ́wọ́ náà ó gbẹ. Ẹ lọ yè, iṣẹ́ yín yè, ayé yín yè, ọ̀nà yín yè, ìwáyé yín yè, ọmọ yín yè, ohun gbogbo tẹ́ ẹ ní láyé yín, mo ní kó yè. Oh my God, oh my God! Ohun gbogbo tẹ́ ẹ ń wá láyé yín kó tẹ̀ yín lọ́wọ́. Ìkólọ yín kó padà wá. Èmi sọ ọ́, kí ìkólọ yín kó padà wá, kí ìkólọ ayé yín kó padà wá, ìkólọ iṣẹ́ yín kó padà wá, ìkólọ àyànmọ́ kó padà wá, ìkólọ ojúrere kó padà wá. Ẹ gbọ́ mi láti ìsinsìnyí lọ o, ìran òkè kan kì í tẹríba fún pẹ̀tẹ́lẹ̀. Màmá àti bàbá, bí o ti ń ga, bí ayé rẹ ti ń ga, bí iṣẹ́ rẹ ti ń ga pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́, o ò tún wálẹ̀ mọ́. Oh my God! Àwọn tó lè type àmín ò tí ì dojú screen. Lórúkọ Jésù, bàbá, ẹ̀ tún wálẹ̀ mọ́. Màmá àti bàbá, àǹtí àti bọ̀dá, lórúkọ Jésù, ẹ ò tún wálẹ̀ mọ́. Ẹ má bá mi pe àwọn ènìyàn pé ká ń ṣe àmín láàárọ̀ yìí. Lórúkọ Jésù, mo ní ẹ ò tún wálẹ̀ mọ́. Kékeré ìgbín nílá ìgbín, wọ́n máa ń wáyé tilétilé ni. Ẹ gbọ́ mi o, àṣẹ Ọlọ́run ni. Ìgbín kì í rìn kó fi ilé rẹ̀ sẹ́yìn, ìgbín kì í rìn kó gbàgbé ilé tilétilé ni. Mo wí lórúkọ Jésù, àtẹ̀yìn, àtọkọ, àtaya, àtọmọ, lórúkọ Jésù, ẹ máa lọ tògótògó, ẹ máa lọ tọ́látọ́lá, ẹ máa ṣe àṣeyọrí. Ògo yín ò ní fi yín lẹ̀. Ìgbín kì í rìn kó fi ilé rẹ̀ lẹ̀, ògo yín ò ní fi yín lẹ̀. Ìgbín kì í rìn kó fi ilé rẹ̀ lẹ̀, àyànmọ́ yín ò ní fi yín lẹ̀. Ọlá yín ò ní fi yín lẹ̀. Aṣọ yìí yín kò ní fi yín lẹ̀. Ẹ gbọ́ mi, mummy àti daddy, kò sí bí ènìyàn ti ya abirùn tó láyé.
Òkè ní orí rẹ̀ máa ń wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ share program yìí láàárọ̀ yìí, tẹ́ ẹ type àmín láàárọ̀ yìí, lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní àgbáyé, níbikíbi yòówù kẹ́ ẹ ti máa wò mí, lórúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ lọ mókè. Ayé yín lọ sókè, iṣẹ́ yín lọ sókè, àyànmọ́ yín lọ sókè, ilé yín lọ sókè, ẹ ò ní wálẹ̀. Oh my God, ẹ ò ní wálẹ̀. Ẹ gbọ́ ìdìdí tí mo gbọ́ yìí. Ìran ekòló kan kì í ṣe ọ̀fọ̀ o. Ìjìnlẹ̀ èdè Yorùbá mo bá yín sọ yìí o. Ìran ekòló kan kì í gungi lọ jèso lórí igi. Ilẹ̀ ni ekòló ti ń ṣọlá. Bí ekòló bá tún fẹ́ gbádùn ayé ẹ̀, á tún wọnú ilẹ̀ lọ. Ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ wọ bí ògo láyé, irú ẹ̀dá bẹ́ẹ̀, ó yá kó wọlẹ̀ lọ bẹ́ẹ̀. Ẹni tó lóun ò ní gbà kí ilẹ̀kùn ọlá yín ó ṣí, ẹni tó lóun ò ní gbà kí ilẹ̀kùn ọlà ó ṣí, ẹni tó lóun ò ní gbà kí ilẹ̀kùn ìṣerere ó ṣí, ẹni tó lóun ò ní gbà, irú ẹ̀dá bẹ́ẹ̀, mo ní kó wọlẹ̀. Ẹ̀mí mímọ́ ṣé o. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀ lórí ọmọ, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀ lórí ọkọ yín, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀ lórí iṣẹ́ yín, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀ lórí ìgbéyàwó yín, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀ lórí àwọn ọmọ yín, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀ lórí ọkọ ọmọ, ẹni tó lóun ò ní jẹ́ kẹ́ ẹ ní ayọ̀ lórí aya ọmọ, irú ẹ̀dá bẹ́ẹ̀, ó yá, mo ní kó wọlẹ̀. Ekòló kì í gungi lọ́lọ́ jèso lórí igi o. Inú ilẹ̀ lẹ́kòló ti ṣọlá. Gbogbo ẹni robiro ẹ̀yin èèyàn yìí, tó robiro iṣẹ́ yín, tó robiro ìdílé yín, tó robiro àwọn ọmọ yín, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, lórúkọ Jésù, ó yá kó wọlẹ̀ bẹ́ẹ̀. Ohun gbogbo tó ní láyé rẹ̀, mo ní kó wọlẹ̀. Bí àṣẹ ti ń jáde yìí, bí ọ̀rọ̀ ti ń jáde yìí, bí èdìdí ti ń jáde yìí, lórúkọ Jésù, ó máa lórúkọ Jésù, mo ló máa ṣẹ mọ́ yín lára. Lórúkọ Jésù, àṣẹ yìí máa ṣẹ mọ́ yín lára. Ẹ ó ra àánú gbà, ẹ ó rí àánú gbà. Ṣe é dá dúró? Mi ò mọ̀ bóyá ẹ̀ ń type àmín, mo náà ní ṣe é dá dúró. Ẹ̀dá kan kì í dá ìrìn àjò afẹ́fẹ́ dúró. Ẹ̀dá kan kì í dá ìrìn àjò ọjọ́ dúró. Ẹ̀dá kan kì í dá ríru olókun dúró. Ẹ̀yin èèyàn yìí, bí ẹ ti type àmín láàárọ̀ yìí, lórúkọ Jésù, mo ní ayé ò ní dá yín dúró. Lórúkọ Jésù, wọn ò ní dáṣẹ́ yín dúró. Lórúkọ Jésù, wọn ò ní dá ilé yín dúró. Wọn ò ní dá ìgbéyàwó yín dúró. Ẹ gbọ́ mi sà, ohun gbogbo tí wọ́n ti dá dúró, Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó sọ fún wọn, ó ní níbi tá ẹ dé yìí, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Ọlọ́run tí yóò fi hàn yín lónìí. Bí Mósè ti ní ká dúró, bẹ́ẹ̀ lọ́lọ́run fọhùn jáde láti inú ọ̀run. Ó ní, Mósè, kí ló dé tó fi ní kí wọ́n dúró? Ní kí wọ́n tẹ̀síwájú. Màmá, mo sọ tẹ́lẹ̀, bàbá, mo sọ tẹ́lẹ̀, àǹtí, mo sọ tẹ́lẹ̀, ìyá, mo sọ tẹ́lẹ̀, ẹ̀gbọ́n, mo sọ tẹ́lẹ̀, àbúrò, mo sọ tẹ́lẹ̀, lórúkọ Jésù, ayé rẹ tẹ̀síwájú, iṣẹ́ yín tẹ̀síwájú, àyànmọ́ yín tẹ̀síwájú, ohun gbogbo tẹ́ ẹ ní láyé kó máa tẹ̀síwájú. Bí òkun bá mú kékeré wá, tó bá padà lọ ẹ̀yìn, á máa bọ̀ tẹrùtẹrù ńlá. Láti ìsinsìnyí lọ, gbogbo kékeré ayé yín, ó yá, ọ̀run sọ di ńlá. Ee, lórúkọ Jésù, ìṣẹ̀dá kó sọ di ńlá. Mọ́mí àti dádì, ẹ ò tún di kékeré mọ́, ẹ lọ di ńlá. Ẹ ò di kékeré mọ́, ẹ lọ di ńlá. Ẹni fèpè sí yín, ẹni ṣépè fún yín, ẹni rẹ́ èpè tàbí àṣàsí sí yín, ẹni finú ṣépè, ẹni fọkàn ṣépè, ẹni forí ṣépè, ẹni fi àdàbí ìfàyàkànyà tó fi ṣépè, ẹni fi ìhòòhò ṣépè. Ẹ gbọ́, èdè méjì ni màá pè. Èpè tí wọ́n fi ránṣẹ́ sí yín, bàbá àti màmá, lónìí, lórúkọ Jésù, ó yá, ọ̀run rẹ̀. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó rẹ̀. Lórúkọ Jésù, agbára Ọlọ́run kó rẹ̀ dànù. Èpè tí wọ́n wá fi ránṣẹ́ yẹn, ní orúkọ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ó yá, èpè kó padà lọ bẹ́lẹ́gbè.
Àmín lórúkọ Jésù.
Elépè ó ta elépè lọ, kí èpè lọ bá elépè, kí àṣàsí lọ bá alásàsí, èdì kọ́ lọ bẹ́lẹ̀ èdì. Ọ̀nà tí yín là, ọ̀nà tèmi náà là, ọ̀nà wa là. À lórúkọ Jésù, òjò àánú kó máa rọ̀ lé yín lórí, lórí ọkọ, lórí aya, lórí ọmọ, òjò àánú kó rọ̀. Òmíràn ìdílé tó lóun ò ní gbà pé àfi tó ń bá rẹ́yìn yín, tó ní ẹ máa nìṣó ilé ni àpótí ń jòkó dèdí. Irú òmíràn bẹ́ẹ̀, lórúkọ Jésù, kẹ́ ẹ tó padà dé, kó jẹ èèwọ̀. Gbogbo èyí tẹ́ ti jáde ńlẹ́ lónìí, ẹni fojú ibi sìn yín lọ, kẹ́ ẹ tó padà dé, ó yá, kó ti wọ sàárè. Kẹ́ ẹ tó padà wọlé, kí ilẹ̀ ó ti gbèmí. Kẹ́ ẹ tó padà wọlé, kí ilẹ̀ ó ti gbèmí. Àdélébáre, àrìnàkóre, àkòyà ibi, ẹ ní fìnira lu ayé. Ọkàn yín á balẹ̀, ọkàn yín á balẹ̀, á gbé yín lórí sókè, àyànmọ́ yín yóò fọre, ojú ọjọ́ yóò fọrẹrẹ fún yín, ilẹ̀ tẹ́ ẹ dúró lé yóò fọrẹrẹ fún yín, atẹ́gùn yóò fọrẹrẹ fún yín. Bẹ́ẹ̀ ni omi tẹ́ ẹ mu àtomi tẹ́ ẹ fi wẹ̀ àtomi tí bẹ́ẹ̀ ní àyíká yóò fọrẹrẹ fún yín o. Àbọ̀dè kì í mú ọjọ́ kó má mú tiẹ̀ jáde. Àbọ̀dè kì í mú òòrùn kó má ràn. Àbọ̀dè kì í mú òṣùpá kó lọ sápamọ́ sábẹ́ ìràwọ̀. Bàbá àti màmá, àbọ̀dè ayé ò ní mú yín o. Ẹ máa tẹ́pù àbí ẹ máa ṣàmì. Àbọ̀dè ayé ò ní mú yín o. Àbọ̀dè ọ̀tá ò ní mú yín o. Àbọ̀dè òkùnkùn ò ní mú yín o. Àbọ̀dè wòlíì èké ò ní mú yín o. Àbọ̀dè aláwọ̀ ìkà ò ní mú yín o. Àbọ̀dè obìnrin ìkà ò ní mú yín o. Àbọ̀dè ọkùnrin ìkà kò ní mú yín o. Àbọ̀dè aláàfáà ìkà kò ní mú yín o. Àbọ̀dè ayé ò ní mú yín. Àbọ̀dè ilẹ̀ ò ní mú yín. Àbọ̀dè omi ò ní mú yín. Àbọ̀dè afẹ́fẹ́ ò ní mú yín. Ẹ ní mọ tó ń pè ní àbọ̀dè. Àṣẹ gorí ẹ̀ bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Láti ìsinsìnyí lọ, ẹ máa ti ipá dé ipá, ẹ tinú ògo wọnú ògo, ẹ tinú àṣeyọrí wọnú àṣeyọrí. Kọ́nà yín ó là, kẹ́ ẹ ṣe rere, ẹ ó mi ayé, ẹ ó jẹ èèyàn, ẹ ó mi ayé, ẹ ó jẹ èèyàn, ẹ ó mi ayé. Ìran yín ò ní kú, àsọtẹ́lẹ̀ yín ayé ò ní pa, ògo yín ò ní wọmi. Àwọn pàlápàlá, àwọn pàránpàrán, àwọn kògókògó, lórúkọ Jésù, wọn ò ní rí ògo yín pa, wọn ò ní rí àlá yín pa, wọn ò ní rí ìran yín pa, wọn ò ní rí àṣeyọrí yín dádúró. In the name of Jesus, in the name of Jesus. Bí mo ti wí lónìí, àṣẹ mú bẹ́ẹ̀. Bí mo ti sọ lónìí, àṣẹ mú bẹ́ẹ̀. Àwọn àgbà nínú iṣẹ́ Olúwa fi yé wa yí pé ó ní ẹ̀gbà ọ̀run gbà àwa lẹ̀ wí ayé, Olódùmarè lẹ̀gbà ọ̀run. A ti wí lónìí o, lórúkọ Jésù, Olódùmarè, ìwọ lẹ̀gbà ọ̀run, ó ta wí, ó yá gbà á, ó yá fàṣẹ gbà á fún wa lẹ́sí ayọ̀ kó tó pẹ́ wákàtí 3. Mi ò mẹ̀dá tó máa rí àmì ṣe kó tó pẹ́ wákàtí 3, lórúkọ Jésù, kó tó pẹ́ wákàtí 3, lórúkọ Jésù, ayé wa kó sọ testimony. Ká yin Ọlọ́run lógo. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ìran ògo yóò ṣẹ, ẹni bá takò máa kú dànù. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. I bless God for your life today. Ẹ á kàn jọ gbàdúrà díẹ̀, má bá wa sọ̀rọ̀ lọ́rùn. Wákàtí kan péré náà láàjọ lò. Tó bá di alẹ́, a ó tún pàdé ní agbára Ọlọ́run ní aago 11 sí aago 12:30 by the special grace of Almighty God. Ẹ á jọ pàdé ní alẹ́. Ṣùgbọ́n láàárọ̀ yìí, ẹ gbọ́ ìkìlọ̀ tí ẹ̀mí mọ́ ní kí n sọ fún yín. Gbogbo ọmọ Ọlọ́run tó ń wò mí, gbogbo ẹni tó o bá ń bá jà tó o dì sínú, lọ lọ tú wọn lẹ̀, torí ìrànlọ́wọ́ kan fẹ́ jáde, kó má bàa pàdé àtakò. Má ṣì mí gbọ́ o. Ẹ ìtẹ́niyẹn ṣe lóòótọ́ kò dáa, ìwà tó wù kò dáa, kò ṣe dáadáa, kì í ṣe èèyàn gidi. Ìwọ ti finú hàn, ó ti fi ayé hàn ọ́, ìwọ fi ilẹ̀ jọ máa bá tiẹ̀ lọ. Olúwa ní ìrànlọ́wọ́ ń bọ̀ fún àwa kan. Ègbé ni fún ẹni tó bá wíwà tọ́lọ́run ò wí o. Èlé torí tí ní kí n máa fa ègún Ọlọ́run sórí ayé mi. Ìrànlọ́wọ́ ń bọ̀ fún àwa kan. Ẹ Ìrànlọ́wọ́ tí kò sì ní pàdé àtakò ni. Ní agbára Ọlọ́run, èmi àti yín, kí ilẹ̀ tó ṣú lónìí, lórúkọ Jésù, a ó gba lẹ́tà ayọ̀. Wákàtí 3 ni ó pẹ́ jù, wákàtí 3 pẹ́ jù. Èmi àti yín máa gba lẹ́tà ayọ̀. Oníṣẹ́ ayọ̀ máa jẹ́ fún wa. A ó rí àánú gbà, ọkàn wa yóò balẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ n bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú díẹ̀. Let me talk to you just for some minutes. Ní orúkọ Olúwa, ọkàn wa yóò balẹ̀. Kò sí nǹkan kankan tó mú kí àdúrà èèyàn gbà láyé. Ẹ jẹ́ kí n bá wa sọ̀rọ̀ lórí ohun mẹ́ta tó mú kí àdúrà ènìyàn gbà. Ohun mẹ́ta tó mú kí àdúrà ènìyàn kó gbà. Mọ́mí àti dádì, ẹ gbọ́. Ohun àkọ́kọ́ tó lè mú kí àdúrà rẹ kó gbà, tó ò fi ní pẹ́ lójú kan, ó ní ìgbàgbọ́ rẹ. Is your faith. Ìgbàgbọ́ rẹ, faith, faith, òun ló lè mú kí àdúrà gbà. Bẹ́ẹ̀ ni, Hebrew chapter 11, gbogbo wa la máa ń kabẹ̀ dáadáa. Ìwé Hébérù orí 11, ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì ń bẹ̀, àbí ẹ jẹ́ n kà dé ẹsẹ̀ kẹta. Ẹ gbọ́ mi dáadáa, mọ́mí àti dáadé. Ó ní ìjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú nǹkan tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a àti rí. Ẹ gbọ́ mi dáadáa o. Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò tí ì rí. Kéèyàn kẹ́ gbàgbọ́ pé mò ń retí nǹkan, kéèyàn dẹ̀ gbàgbọ́ pé ó ti dé. Wọ́n sọ fún Abrahamu pé yóò bímọ, ó sì gbàgbọ́ pé òun ti lọ́mọ. Ẹ wá wò bí Ọlọ́run ṣe yọ̀ǹda ọmọ fún tó pọ̀. Ẹsẹ̀ kejì wípé nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere. Àwọn wo ni àwọn alàgbà? Ó ní àwọn tá à ń sọ̀rọ̀ wọn nínú Bíbélì. Kì í ṣe àwọn alàgbà ṣọ́ọ̀ṣì yín, kì í ṣe àwọn alàgbà ṣọ́ọ̀ṣì wa, àwọn alàgbà kó bí owú. Irọ́. Nínú rẹ̀ àwọn alàgbà, àwọn tá a ti ń gbọ́ ìtàn wọn nínú Bíbélì, tá a forúkọ wọn gbàdúrà, nínú rẹ̀ ni wọ́n ti ní ẹ̀rí rere. Ẹ gbọ́ o, ẹsẹ̀ kẹta wípé nípa ìgbàgbọ́ lé a ti mọ̀ pé lé a mọ̀ pé a dá ayé. Wọ́n sọ ìtàn fún wa pé a dá ayé àti ọ̀run. Nípa ìgbàgbọ́ la mọ̀ pé a ti dá ayé yìí nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wá gbọ́ ìparí ẹ o. Ó ní nítorí náà kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Ọlọ́run dìídì mọ̀ọ́mọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn ní ìgbàgbọ́ tó tún jiná sí nínú òun Ọlọ́run. Bẹ́ẹ̀ ni sà, the more you have your faith, the more you enjoy God. The more you upgrade your faith, the more the answer your prayer. The more you believe, the more you move closer to God. Bẹ́ẹ̀ ni sà, Bíbélì jẹ́ sọ fún wa nínú ìwé Hébérù yẹn, Hebrew chapter 12. Hebrew chapter 12. Ó ní òun ní olùsẹ̀san fún àwọn tó bá farabalẹ̀ wá. Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run ló ń san ẹ̀san fún àwọn tó bá fi ara balẹ̀ wá, fún àwọn tó gbàgbọ́. If you can believe, it will fasten your prayer. Yóò mú kí àdúrà rẹ ó sáré. Your faith will energize, it will energize your prayer. Yóò fún àdúrà rẹ ní agbára. Your prayer will receive energy. The capacity will be more strong and the result Will be more faster than anything. And nobody can tamper with the prayer of faith. Nobody can tamper with the prayer of a faithful believers. Ohun mẹ́ta tó mú kí àdúrà ó gbà. Àkọ́kọ́ nìyẹn, ó ní ìgbàgbọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́ mi dáadáa, mummy àti daddy. Ẹlẹ́ẹ̀kejì tó tún mú kí àdúrà ó gbà, ó ní ìgbọràn. If you have your faith and you didn't obey the word of God, you didn't obey his voice, you do not obey his instructions, yóò mú kí àdúrà ó pẹ́. Whether you like it or not, you need to obey his rules and regulations. Àwọn orílẹ̀-èdè tẹ́ ń wò káàkiri lágbàáyé, wọ́n ní òfin, wọ́n ní àgbékalẹ̀. Téèyàn bá rú òfin, wọ́n lè dá dúró. Téèyàn bá rú òfin, ó lè jẹ ìyà. If you obey whatever God tells you to do, before you understand what is happening, your prayer will be answered. Ìgbọràn, ìgbàgbọ́, your faith, your obedience. You need to obey. 1 Samuel chapter 15. 1 Samuel chapter 15. Sorry. 1 Samuel chapter 15. Aha. 1 Samuel chapter 15, verse 22. Samuel sì wí pé, Olúwa kò á ní inú dídùn sí ọrẹ ẹbọ sísun. Olúwa á ní inú dídùn sí ọrẹ ẹbọ sísun àti ẹbọ pé kí a gba ohùn Olúwa gbọ́. Kíyèsí, ìgbọràn sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Let me tell you something. Whenever you want to pray or you are bringing your sacrifice to the presence of God, if you don't obey, you cannot enjoy Him. Some people, they believe they can bribe God with their tithe, they can bribe God with their offering. But let me tell you something. If you don't obey His rules and regulation, you may not enjoy God. Your prayer can be delayed. The answer to your prayer can be delayed. Listen and listen very well. You need to obey His voice. You need to obey His rules. You need to obey everything. And let me tell you something today. Whether you believe it or not, God will answer your prayer according to how you obey His voice. Whenever He needs you to, He needs a sacrifice from you. If God says, "Go and do this," if you don't do it, you will continue pray, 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 pray until you become a prey. You will pray, pray. And if care is not taken, if you don't obey His rules and regulations, if you don't obey His voice, if you don't obey whatever He tells you to go and do, you will become a prey. That prey is prey. You need to obey His voice if you want a quickly action on your prayer. Tó o bá fẹ́ kí àdúrà rẹ ó tètè gbà, lọ gbọ́ràn. Ìgbàgbọ́, ìgbọ́ràn, ẹlẹ́ẹ̀kẹta tó.
Tó ní agbára ń bẹ̀, ó náà ní ìrúbọ. Mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní o. The three of them, they were working together. They are just like the God of the Father, the Son and the Holy Spirit. You need your faith, you need your obedience, and you need the sacrifice. Faith, obedience and sacrifice. With your sacrificial offering, let me tell you the real fact. Most of the pastors, some pastors, we don't want to be talking about tithe. We don't want to be talking about offering. We don't want to be talking about sacrifice. Because what people will be thinking about us, maybe pastor need money. Maybe pastor is hungry. And let me tell you, if we didn't tell you the real truth, we will be punished by our master for it because we don't tell you the truth. And let me tell you something. I will tell you the real fact about God. For you to, I do tell people, no matter what, you need to obey. I'm not talking to the whole world. I'm talking to you especially. You need to have your faith. Don't doubt his voice. Don't doubt God's voice. And the secret about what people don't know about God is this. They all believe when God speaks once, he still have to repeat it again by another person. But let me tell you something. Bíbélì wípé lẹ́ẹ̀kan lọ́lọ́run sọ̀rọ̀, ẹ̀ẹ̀kejì la gbọ́ pé ti Olúwa ní agbára. Tó bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tó o bá ti gbọ́, gbàgbé ẹ̀. Tó bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tó o bá ti gbàgbọ́, gbàgbé ẹ̀. Our God is not a talkative. Our God is not a talkative. He will speak to you once. Tó o bá wá ní ìrúbọ ńlá tó o fi lè tù lójú, yóò gba ìtùlójú rẹ̀, yóò wà mú kí àdúrà rẹ̀ ó tètè gbà. And let me tell you something. Abraham ní ìgbàgbọ́. Ohun tó jẹ́ kí Abraham wo Ọlọ́run nìyẹn o. Abraham ní ìgbàgbọ́. Àkọ́kọ́, Abraham gbọ́ràn. Ẹ̀ẹ̀kejì, Abraham rú ẹbọ ńlá sí Ọlọ́run. If you read your Bible very well, you read Genesis chapter 12. Ọlọ́run sọ fún Abraham pé jáde kúrò nílẹ̀ rẹ, máa lọ síbi kan tí màá fi hàn ọ́. Ó sì jáde. Ó sì ń lọ. And let me tell you, pẹ̀lú gbọ́gbọ́ràn, ó tún wá gbàgbọ́ pé Ọlọ́run lòun máa sọ òun dorílẹ̀-èdè ńlá. And he journey with God for 25 solid years before he was celebrated as a father. Ó gbàgbọ́, ó sì gbọ́ràn. Ó dídí 25 years níwọ̀n tí ìkíkú ewu ọmọ lórí ìyàwó rẹ̀ tá ń pè ní Sarah. Ṣùgbọ́n ìgbàgbọ́ rẹ̀ ò yẹ̀, ìgbọ́ràn rẹ̀ ò dínkù. Ọjọ́ kan ló challenge Ọlọ́run wọ Genesis chapter 17. Ó ní èmi ló fún lọ́mọ. Eliasari, ẹrú tó wà nílé mi, ṣé òní ó jẹ́ àkọ́bí mi ni? Ọlọ́run wá sọ wípé èmi ti fi ra mi búra fún ọ pé màá sọ ẹ́ di orílẹ̀-èdè ńlá. Rìn níwájú mi kí o sì pé lọ rú ẹbọ báyìí. Ọlọ́run ti rí pé ìgbọràn rẹ̀ kún. Ọlọ́run ti rí pé ìgbàgbọ́ rẹ̀ wà òkè. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó kù kí Abraham ó ṣe kó bàa lè bímọ, ó ní ìrúbọ. Daddy mi, mummy, àǹtí àti bọ̀dá, àwẹ̀ rẹ lóòótọ́ ń ṣiṣẹ́. Èmi ò sọ̀rọ̀ ẹbọ tá à ń gbé lọ kóríta mẹ́ta o. Mi ò sọ̀rọ̀ ẹbọ tó lọ ra òkété sí, tó fi obì àti àkùkọ sí, tó wá gbé ẹ̀kọ́ tì í. Àwọn tó ń ṣe ìyẹn, wọ́n ń ṣe tiwọn lọ́tọ̀. But let me talk to you as a child of God. Ọlọ́run ní ìrúbọ ńlá kan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tí ó fi lè vitalize ìgbàgbọ́ rẹ àti ìgbọràn, tí ó lè mú kí àwọn èèyàn forúkọ rẹ gbàdúrà. Ẹ gbọ́ mi dáadáa, mummy àti daddy, tí ó lè mú kí ọ̀nà ò là, tí ó lè mú kí ọ̀nà ò ṣí, tí ó lè mú kí ìwàyé rẹ kó pí ọ.
Kí gbogbo tó ń sọ nípa rẹ bá lè ṣẹ. Lẹ́yìn rí a fẹ́ gbàdúrà. You need to obey his voice. You need your faith and you need a sacrifice. Ọ̀pọ̀lọpọ̀ kan gbàdúrà ní tó bá ti déwájú wòlíì, kí lolúwa wí? Ìran ló ń gbọ́. Wọ́n fẹ́ fún ẹ ní ọ̀nà àbáyọ, ara rẹ ò balẹ̀. Ọ̀nà àbáyọ ẹlòmíì, wọ́n lè sọ pé ẹlòmíì àná wọ́n ti ní kí n gbàwẹ̀ ọjọ́ 7, wọ́n ti ní kí n ṣèṣọ́ òru ọjọ́ 3. Gbogbo èèyàn kọ́ ní àwẹ̀ àti àdúrà àti ìṣọ́òru máa yanjú ogun ẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìgbàgbọ́ wọn, ìgbọràn wọn àti ìrúbọ wọn ló máa mú kí ọ̀run wọn ṣí. Nígbà tí Ọlọ́run bínú sí Dáfídì, tí gbogbo wàhálà ń ṣẹlẹ̀, Dáfídì wò pé kí lòun lè ṣe tó fi lè tu Ọlọ́run lójú. Ó lọ ra odidi ilẹ̀ kan lọ́wọ́ ọkùnrin kan, ó fi bẹ̀rù bọ́ sí Ọlọ́run. Bíbélì wípé Ọlọ́run pàṣẹ fún áńgẹ́lì tó na idà ìbínú sílẹ̀ Ísírẹ́lì pé kí idà rẹ bọnú àkọ̀, torí pé Dáfídì ti tù mí lójú. Ọkùnrin kan náà wà ní Bíbélì. Jésù Olúwa ń kọjá lọ, ó ń ṣiṣẹ́ ìyanu tiẹ̀ kiri. Ọkùnrin wá pé Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Bíbélì pé Jésù ò dá lóhùn. Jésù pé mò ń bọ̀. Àwọn èèyàn náà lọ bá Jésù, wọ́n sọ wípé ọkùnrin yìí tọ́ lẹ́ni tá a bá ṣàánú fún, nítorí ó kọ́ tẹ́ḿpìlì kan fún wa. Ìrúbọ tiẹ̀ nìyẹn. Bóyá ọmọ rẹ̀ ìbá kú, ayé rẹ̀ ìbá wọlẹ̀, ṣùgbọ́n ó ti rú ẹbọ, ó ti rú ẹbọ, ó kọ́ tẹ́ḿpìlì fọ́lọ́run. Did you have anything as a sacrifice that you can use to challenge God? If you don't have, you need to sit down. Let God speak to you for you to have your own sacrifice that will make an heaven to open for you. O nílò ìrúbọ kan tí ó mú kí ọ̀run ó ṣí. O fẹ́ wọ next level. O nílò ìrúbọ kan sí Ọlọ́run tí ó mú kán gbé ẹni kán gbé àkàsọ next level wá sọ́dọ̀ ẹ̀. O fẹ́ bí ọmọ láyé. O nílò ìrúbọ kan tí ó mú kó o tètè rí ọmọ bí. O ò fẹ́ sìnkú ọmọ mọ́. O fẹ́ kí iṣẹ́ rẹ ó di ńlá. Ẹgbọ́n, o nílò ìrúbọ kan tí ó sọ iṣẹ́ rẹ di ńlá. Whether you believe it or not, you need your faith. Whether you believe it or not, you need your obedience. Whether you believe it or not, you need a sacrifice. O gbàgbọ́, o gbàgbọ́, o nílò ìgbọràn. O gbàgbọ́, o gbàgbọ́, o nílò ìrúbọ. O gbàgbọ́, o gbàgbọ́, o nílò ìgbàgbọ́. Bí mẹ́tẹ̀ẹ̀ta ò bá ti dúró, èsì àdúrà ò ní tètè wá. Ní tó yẹ kó o gbà lọ́wọ́ Ọlọ́run ní January, tó o bá múra, January 7 lè gorí ẹ̀ kó o mọ̀ ìtì rí gbà. Ìwọ ni wàá máa wò pé bóyá Ọlọ́run ń bínú. Ìwọ ni wàá máa wò pé bóyá Ọlọ́run ń fi falẹ̀. Ọlọ́run ò fi falẹ̀. Ó ní ìrúbọ tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. If you are ready to hearken to his voice, if you are ready with your faith, if you are ready, you need a sacrifice. Tó o bá ti lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó simple, àdúrà rẹ yóò tètè gbà, wàá tètè rí ọwọ́ Ọlọ́run. Ìṣẹ́jú díẹ̀ ló kù báyìí, ẹ jẹ́ á gbàdúrà. Mo wí pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Gbogbo ẹ̀dá tó gbọ́ mi, tó wò mí láàárọ̀ yìí, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo sọ kí Ẹ̀mí Mímọ́ kó increase ìgbàgbọ́ yín, kí Ẹ̀mí Mímọ́ kó fún wa ní ẹ̀mí ìgbọràn. Ìrúbọ tí ayé rẹ nílò tí ó mú kí ọ̀run ṣí, tí ó mú kí òjò ayọ̀ kó rọ̀, lórúkọ Jésù, kí Ẹ̀mí Mímọ́ kó ránṣẹ́ ayọ̀ sí ọ. Wọ́n bá ti wá ránṣẹ́ sí ọ, ẹ̀mí ìgbọràn kó bà lé wa, ẹ̀mí ìgbọràn kó ṣiṣẹ́ nú ayé wa, ìgbàgbọ́ wa kó rọ̀ mọ́. Àṣẹ gorí ẹ̀ bẹ́ẹ̀ o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. This program this morning, if you want to call me after the program, àwọn èèyàn ti mọ nọ́mbà, àwọn èèyàn mọ nọ́mbà wa dáadáa, tí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. If you want to call me after the program, you will see the number on the screen. You will see the number on the screen. You will see the number on the screen, so you can use that number to call after the program. So a lè jọ sọ̀rọ̀, Ọlọ́run ó lè ránṣẹ́ ayọ̀ sí èmi àti yín tá a fi bá a lè ní testimony. You will see the number on the screen. That is the number on the screen. Tá a fi lè jọ ní testimony. Àkọ́kọ́, ìgbọràn. Ẹ̀ẹ̀kejì, ìgbàgbọ́. Ẹ̀ẹ̀kẹta, ìrúbọ ńlá. Ẹbọ kí lọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ ẹ? Let me pray for you.
Ní orúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mọ́, kí Ẹ̀mí Mọ́ kó tún ìgbàgbọ́ rẹ ṣe, kí ìgbàgbọ́ wa kó dàgbà sí, ìgbọràn wa kó jiná. Ẹbọ tí ayé wa nílò tí Ọlọ́run fẹ́ gbà, tí ó mú kó wọ ibi gíga, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kí Ẹ̀mí Mọ́ kó ránṣẹ́ sí ọ. Àṣẹ gorí ẹ̀bẹ̀ o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ gba àdúrà méjì péré, ẹ ìyókù di alẹ́ ní agbára Ọlọ́run, ní aago 11 sí aago 12:30, from 11 p.m. to 12:30 a.m. It's going to be powerful and I don't want you to miss it. Ẹ gbàdúrà yìí: Olúwa, jẹ́ kí ọ̀nà tuntun ó ṣí fún mi. Jẹ́ kí ọ̀nà tuntun kó ṣí fún mi. Wọ́n bí ọ̀nà tí wọ́n gbàdúrà, Olúwa, níbí, jẹ́ kọ́nà síbí, jẹ́ kọ́nà síbí. Àwọn òkùnkùn ti lè lọ jókòó síbẹ̀ dì ọ́. Paul sọ nínú ìwé Second Corinthians chapter 16 verse 8, ó ní ilẹ̀kùn ńlá àti àìtàsé ó ṣí sílẹ̀ fún mi, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ní ń bẹ. Ilẹ̀kùn ńlá lè ṣí fún ọ̀pọ̀ káwọn ọ̀tá ẹnu ọ̀nà ti wà ń bẹ̀. Ẹ̀ á mọ̀ sọ yẹn lálẹ́. Olúwa, jẹ́ kí ọ̀nà tuntun ó ṣí fún mi. Bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n fọkàn sí, Ọlọ́run lè má gbé ọ̀nà gbàbẹ̀, ó lè lọ sí ọ̀nà míì tó tún dáa ju eléyìí lọ fún ọ. Ibi tí wọ́n fọkàn sí, ó lè má gbé ọ̀nà gbàbẹ̀. Ṣe bí ọba ẹlẹ́bùrú ìkẹni wọ́n pè é. Olúwa, jẹ́ kí ọ̀nà tuntun kó ṣí fún ayé mi lónìí. Ẹ pé Jésù, ó yàdúrà rẹ. Orúkọ Jésù. Ẹ̀mẹ́ mímọ́ o, Ọlọ́run, jẹ́ kí ọ̀nà tuntun kó ṣí fún mi. Jẹ́ kí ọ̀nà tuntun kó ṣí fún mi. Jẹ́ kí ọ̀nà tuntun kó ṣí fún mi láti ìsinsìnyí lọ. Olúwa, jẹ́ kí ọ̀nà tuntun kó ṣí fún mi. Ọ̀nà tuntun, ọ̀nà tuntun, ọ̀nà tuntun, ọ̀nà tuntun. A new open door, a new door to be open for me, a new open door. Let there be a new one. Let there be a new open heaven. Let there be a new open door in the mighty name of Jesus, in the mighty name of Jesus. Olúwa, jẹ́ kí ọ̀nà tuntun ṣí fún mi. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ gbàdúrà ẹlẹ́ẹ̀kejì: Olúwa, gbé ìrànlọ́wọ́ jáde fún mi níbi tí mi ò rokàn sí. Ẹ̀rí pé méjèèjì yẹn jọra wọn. Olúwa, gbé ìrànlọ́wọ́ jáde fún mi níbi tí mi ò rokàn sí. Ẹ pé Jésù, ó yàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ẹ̀mẹ́ mímọ́ o, ẹ gbé ìrànlọ́wọ́ jáde fún mi níbi tí mi ò rokàn sí. Ẹ gbé ìrànlọ́wọ́ jáde fún mi. Bàbá mi o, ẹ gbé ìrànlọ́wọ́ jáde fún mi. Bàbá mi o, ẹ gbé ìrànlọ́wọ́ jáde fún mi níbi tí mi ò rokàn sí, níbi tí mi ò ṣiṣẹ́ sí. Ẹ gbé ìrànlọ́wọ́ jáde fún mi. Jésù Olúwa wa. Ẹ gbọ́ bí Ẹ̀mí Mọ́ ti pe àdúrà yìí fún mi. Bíbélì wípé a ó fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí rẹ̀. Olúwa, ikú ò gbọ́dọ̀ pa mí, ẹ fi ẹ̀mí ẹlòmíì dì. Bẹ́ẹ̀ ni Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin ní ká ẹ wá gbàdúrà. Ẹ mọ̀ pé àwọn kan wà nínú àwọn alágbára ayé ìtẹ̀yìn kan mọ̀ pé tábà ní pé wọ́n fẹ́ kú báyìí, wọ́n lè lọ ra, wọ́n lè mú ẹ̀jẹ̀ ọmọ tuntun àbí ká mú ẹ̀jẹ̀ ẹlòmíì ká fi ṣèràpadà tiwọn. Ẹ ebi káwọn ti gbélé ayé ni. Ẹ̀yin náà wá gbàdúrà: ikú òjijì ò gbọ́dọ̀ pa mí. Ikú tí wọ́n rán sí mi, ẹ dá padà sórí ẹlòmíì. Ó yà dúrà rẹ. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ikú òjijì ò gbọ́dọ̀ pa mí. Tá a bá rí ọwọ́ ikú tí wọ́n rán sí mi, Ẹ̀mí mímọ́, ẹ dá padà fẹ́lòmíì, ẹ dá padà fẹ́lòmíì, ẹ dá padà fẹ́lòmíì, ẹ dá padà fẹ́lòmíì. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ gbàdúrà ilé. Olúwa, gbogbo àtakò níwájú ìrìn àjò mi lọ́sẹ̀ yìí, gbogbo tó ń pè ní àtakò níwájú àyànmọ́ mi lóṣù yìí, Ẹ̀mí mímọ́, àdúrà rẹ. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo àtakò níwájú ìrìn àjò mi lọ́sẹ̀, gbogbo àtakò níwájú ayé mi lọ́sẹ̀, Ẹ̀mí mímọ́, ẹ jẹ́ ó parẹ́, ẹ jẹ́ ó parẹ́, ẹ jẹ́ ó parẹ́ in the name of Jesus. Ẹ jẹ́ kó parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. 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 Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ gbàdúrà ẹyọ kan tó kù yẹn, má bínú. Ẹ sọ fún Olúwa: Olúwa, má gbà kí ègún ilé wa ó jà mí. Gbogbo ènìyàn lórí àdúrà yìí o. Olúwa, má gbà fún ègún ilé wa láti jà mí láyé. Ẹ pé Jésù, ó yà àdúrà rẹ. Orúkọ Jésù. Ẹ̀mẹ́ mímọ́ o, Olúwa, má gbà kí ègún ilé wa ó jà mí. Má gbà kí ègún ilé wa ó jà mí. Má gbà kí ègún ilé wa ó jà mí. Má gbà.
Kí ègún ilé wa ń jà mí, Ọlọ́run ṣàánú fún mi, jẹ́ n ráàánú gbà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ohun tá a wí láàárọ̀ yìí, kí ẹ̀mí mọ́ kó fi àṣẹ dáhùn. Agbára Ọlọ́run kó gbé ayé wa ró, kí ọkàn wa kó balẹ̀, ká sì ṣe àṣeyọrí. Ọkàn wa kó balẹ̀, a ò ní rí ìnira, èpè ò ní jà wá, èdí ayé ò ní dì wá, ọkàn wa yóò balẹ̀. Ìrànlọ́wọ́ ńlá yóò jáde fún wa lọ́sẹ̀ yìí. Ìrànlọ́wọ́ ńlá yóò jáde lónìí. Ìrànlọ́wọ́ ńlá yóò jáde ní wákàtí wákàtí àdúrà rèé. Áńgẹ́lì tó ń ṣe àmì káàkiri gbogbo àgbáyé, lórúkọ Jésù, yá kó dáhùn àdúrà yín, kó dáhùn àdúrà tèmi náà. Ọkàn wa kó balẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, everybody. We shall meet again tonight by 11 p.m. to 12:30 a.m. God bless you. Ẹ ti mọ̀ pé ṣé òru wa, àdúrà la máa fi ń gbà. Ẹ̀yin ẹ ó ní ẹ̀rí, èmi náà yóò ní ẹ̀rí, gbogbo wa yóò ní ẹ̀rí. It shall be well with you in Jesus' name. Invite others, tell them to join us in the evening tonight by 11 p.m. to 12:30 a.m. God bless you, everybody. You are lifted in Jesus' name. I will be expecting your testimony. That is the number on the screen. You will call that number to share your testimony. It shall be well with you. And so shall it be. Nothing under heaven will stop you. You are unstoppable. In Jesus' mighty name we pray. Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ lápapọ̀ ká tó máa lọ. Let's share the grace in fellowship. May the grace of the Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Amen. Amen and amen. Ẹ̀yin tí ẹ ṣe ń join wa, ẹ lọ tún program wò. Ẹ jẹ́ á pàdé lálẹ́, yóò dára fún wa o. God bless you. I love you so much, but God loves you more than I do. It is well with you. Thank you. Bye.